Ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Asalaamu aleykum fún òjíṣẹ́ ńlá, ẹni tó jẹ́ pé òun náà ló kó gbogbo wa papọ̀ ní ti ẹlẹ́sìn kínní àti ẹlẹ́sìn kejì, gẹ́gẹ́ bí ọmọ Kìrìsìtẹ́nì àtọmọ mùsùlùmí. Èmi mú ìkíni wá sí ojúwòran gbogbo àwọn tí wọ́n jẹ́ ọmọlẹ́yìn Muhammad òjíṣẹ́ ńlá wípé a kú àṣekù ọdún. Bó tilẹ̀ jẹ́ pé ẹ fi ẹran ránṣẹ́, èmi ò bínú o, nítorí pé alágbà tí ó bá bínú òun náà lọ́mọ ẹ̀kú pọ̀ jọjọ. Lẹ́yìn náà tó gbé wá pé asalaamu aleykum warahmatulahi wabarakatu. Báwo sì tó ní ẹni lọ́jọ́ kẹta iléyá, tó ti jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wa tó yẹ pé àti ìpẹran wa, àǹfààní sì wà fún wa láti pa títí di bóyá ká tó gbérun ni tàbí tá ti dé láti mọ́ṣáláṣí, àǹfààní sì wà fún wa láti pa. Yàtọ̀ sí yẹn, àwa tó jẹ́ pé àti pẹ̀ràn wa ìjọ iléyá ni, ìjọ kejì iléyá ni, bó ti jẹ́ pé òjò jẹ́ káwọn kan kò jẹ́ kán pẹran ìjọ kejì náà pa. Àwa tó yẹ pé a ti yanjú gbogbo ẹ̀, tó sì jẹ́ pé a tún ṣe pọ̀pọ̀ ṣinṣin kíni àwọn oṣù aláàbọ̀ fàájì Ìjẹ̀bú yá, Ìjẹ̀bú Òde, lójúde ọba, gbogbo àbáyé a máa kóra jọ pọ̀ síbẹ̀ lónìí. Lẹ́yìn ètò mo ti tẹkọ̀ létí, mi gbọ́dọ̀ gbé last èmi ni o. Wọ́n jẹ́ tí ń retí mi gan kó tó di pa bẹ̀rẹ̀ ètò gan, ìpè tí ńlá kí ló dé, ó dẹ̀ fi ètò lẹ̀ lẹ́nu kó bọ́sọ̀ ni ojúde ọba ni ọ̀làǹlẹ̀ máa mú ọ̀dà náà. Adéjọkẹ́ lórúkọ tèmi, mo fi lè ká kí ẹ káàbọ̀ sórí ètò Ká Ṣàlàyé ọ̀tún ọ̀tún ètò. Lẹ́ẹ̀kan sí mo ní pé a kú àṣekù ọdún lórílẹ̀‐èdè Nàìjíríà ní gbogbo àgbáńlá ayé, fún gbogbo àwọn ẹlẹ́sìn mùsùlùmí. Ìkíni fún yín láti orí ètò Ká Ṣàlàyé. Lẹ́ẹ̀kan sí, ẹ káàbọ̀ sórí ètò. Gẹ́gẹ́ bí ìṣe wa lórí ètò, a máa ń gbìyànjú láti sọ ní ṣókíṣókí àwọn ìròyìn tó hàn dé, bó jẹ́ pé gbogbo ẹ̀ náà ló ṣe pàtàkì, ṣùgbọ́n torí àkókò tí ó bá wa dọ̀rẹ́, ètè mi bá lè sọ ní àkókò tèmi lórí afẹ́fẹ́, bẹ́ẹ̀ lómi náà bá tún débẹ̀ àtúnṣọ títí ẹ̀ láṣẹ ní ká máa mú ní ṣókíṣókí, ká máa fẹ́ràn bá, ká má bàa jára wa ní kíni ní tàn mọ́. Yàtọ̀ sí yẹn, àwọn special guest mi lórí ètò lénìí, àwọn ní special guest mi tó bá ta kókó máa sọ fún yín special guest mi, yàtọ̀ sáwọn àlejò tí máa ń gbà lórí ètò special guest. Oṣù ń parí náà nìyẹn, a tún máa bọ́ sóṣù tuntun. Ọlọ́run Elédùmarè á jẹ́ kó jẹ́ ìrọ̀rùn fún gbogbo wa, bó jẹ́ pé ìrọ̀rùn ló jẹ́ fún wa láti àkàsọ̀ kínní, kejì, kẹta títí débi tá a gùn dé yìí. Ọlọ́run ti jẹ́ kí ètò tó fẹ́ dẹ́sẹ̀ lé kó jẹ́ ìrọ̀rùn fún wa níyẹn tí agbára Ọlọ́run ọba tó lọ́run ọba tó ń fún ní ṣe kì í ṣe ẹ̀dá kankan. Ẹ jẹ́ kí wọ́n gba bí ìwọlé. Ọwọ́ ọlọ́pàá tẹ afurasí tó ń jẹ́ àpò rẹsì tó lé nígba. Ọwọ́ àwọn ọlọ́pàá ti tẹ àwọn afurasí tó ń jí àpò rẹsì ètò lé nígba, 280 bags òun ni wọ́n jí. Ọ̀nà wọn náà ń gbà láti jí? Wọ́n á lù wọ́n, á lọ bá wọn tí wọ́n ń tà, wọ́n lù wọ́n ní wọ́n á lọ bóyá lo nǹkan fún wọn ni, bóyá wọ́n dẹ̀ fi ẹnu dúdùn bá wọn sọ́nà ni pé àwọn fẹ́ fi sow seed, àwọn fẹ́ fi ṣiṣẹ́ àánú sí ilé ìjọsìn. Ẹ wá lè jẹ́ ti mùsùlùmí ni àbí ti Kìrìsìtẹ́nì, ṣùgbọ́n tọwọ́ tẹ̀ yìí, àwọn jẹ́ pé wọ́n lu jìbìtì rẹsì náà ní òkè ọya, wọ́n lù ní ìlà oòrùn. Nígbà tó sì máa ṣe kéne tó gbìyànjú láti kó, wọ́n ti gbìyànjú nínú 280 bags, wọ́n fi 50 bags ṣọwọ́ sí ilé ìjọsìn kan wípé kan náà dì mú. Bóyá ìdí tí wọ́n fi ṣe lẹ́yìn ni pé kádùúrà wọn lè gbà ṣe pé àtolè àtọ̀dájú àtẹni tí ò ń ṣolè tí wọ́n fẹ́ jáde àárín Olúwa, mo fi ìrìn àjò mi lé ẹ lọ́wọ́ o. Ṣùgbọ́n lọ́mọ ètò ń gbọ́ nínú gbogbo ẹ̀ nígbà tó dẹ̀ máa ṣe tó lọ́ máa bá wọn ṣe, ìpínlẹ̀ Èkó lọ́wọ́ ti tẹ̀ wọ́n táwọn tọ́nà jí rẹ̀ sì gbé káàkiri. Wọ́n ti fi àpò 50, 50 bags, wọ́n ti fi ṣe ìtọrẹ àánú, ti fi sow seed sílé ìjọsìn. Ẹ jẹ́ ká ṣàṣọra gbogbo ilé ìjọsìn àbẹ́yìn lẹ́yìn ijó àánú, àwọn tó máa wá, tó máa ní àwọn kó nǹkan kan wá, àwọn ṣe kinní kan. Owó Yorùbá tó ní pé tó gbépo lájẹ̀bí díẹ̀ ló jẹ, ṣùgbọ́n ẹni tó ràn án lọ́wọ́, èmi ò sọ pé ilé ìjọsìn jalè, ṣùgbọ́n ńgbà tán kó kinní ìdè mọ̀ pé wọ́n máa ní pé àmàlà ní látọ̀run wọn láì mọ̀ pé àwọn ará bí olè náà lọ jà tí wọ́n wá fìyẹn kí wọ́n wá kó díẹ̀ nínú ẹ̀ wá sí ilé ìjọsìn fún àfi sow seed. Ṣé Ọlọ́run wá jẹ́ gẹ́gẹ́ bí ẹni tó ń gbàbẹ̀ tẹ́lẹ̀ ni? Ọlọ́run gbàbẹ̀ tẹ́lẹ̀, àwa tá à ń tẹ̀lé Ọlọ́run ọba lálábẹ̀ tẹ́lẹ̀. Kọ́lọ́run ọba kó ṣàánú wa lórílẹ̀‐èdè. Aṣáàdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ọwọ́ ti tẹ̀ wọ́n. Àwọn tí afurasí náà torúkọ wọn jẹ́ Ṣóyọ̀ǹbọ̀ Olútóyìn, Táíwò Adéyẹmọ àti John Nma. Àwọn ni ọwọ́ tẹ̀, tó sì jẹ́ pé wọ́n ti ń wí tẹnu wọn báyìí nígbà tán ti lu jìbìtì ní káàkiri ìpínlẹ̀ Èkó ni wọ́n wá fàbọ̀ sí. Ọwọ́ ṣáà ti tẹ àwọn mẹ́tẹ̀ẹ̀ta báyìí, wọ́n sì ti ń wí tẹnu wọn ní àgọ́ ọlọ́pàá. Kóníkálukú wa ká ṣàṣọra, ká gbìyànjú, ká rí pé níta fẹ́ gbà bí ẹ̀bùn, àwádìí ẹ̀ dáadáa, torí àwọn ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bùn gan èmi tẹ́lómi fún yàn, ó lè jẹ́bi tó ti jí ní tó jí ló wá fi ṣe ìtọrẹ àánú. Eléyìí máa fi ṣe ti kíni àwọn àlejò mi pàtàkì tó ṣù tí mo sọ. Mo ní àlejò pàtàkì òun ni wọ́n jẹ́ fún mi lórí ètò. Ẹni àkọ́kọ́ òun náà lẹ́ni tó ti fìgbà kan jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Èkó rí, jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Èkó rí. Àwọn náà ni bàbá wa Rájí Babátúndé Rájí. Babátúndé Rájí, èèyàn pàtàkì ni wọ́n, gómìnà pàtàkì ni wọ́n. Ìdí tí mo fi mú àwọn méjèèjì lọ́jọ́ tèmi, ẹ máa gbọ́ bí ètò bá ṣe ń tẹ̀síwájú. Wọ́n ti fìgbà kan jẹ́ gómìnà nípínlẹ̀ Èkó rí nígbà tí ìjọba Muhammadu Buhari tó tẹnu bepo ní ìjẹta yìí àbí àná òde òní tí ó tẹnu bepo, wọ́n bá ìjọba Muhammadu Buhari ṣe ìjọba. Àwọn ní three in one minister kó tó di pọ́n tó wá di two in one minister. Wọ́n ṣe ọjọ́ ìbí wọn, ọmọ oṣù June ni wọ́n. A kí wọn kú ayọ̀ ọjọ́ ìbí, a kí wọn pé ìgbà ọdún ọdún kan ni. Pàtàkì tí wọ́n fi sọ ni pé ńgbà tí mo wo fọ́tò bàbá yìí, ah, mo wò pé stress Nàìjíríà, tèmi bá jẹ́ gẹ́gẹ́ bí àwọn tó bá fún mi ní appointment mi, máa ní mo yọ̀ǹda. Wọ́n ṣe gómìnà fọdún 8, wọ́n ṣe mínísítà fọdún 8, 16 years wọ́n náà fi ṣe ìṣèlú ní orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n sì ti wà lẹ́nu ẹ̀. Tó bá jẹ́ èmi, máa ní mo yọ̀ǹda lọ́wọ́ tí mo wọ́n jẹ́ ká fún ẹlòmíràn láàyè kó bọ́ sí ojú ọpọ́n. Ṣùgbọ́n bó ti wù kó rí náà, a sì nílò wọn torí èèyàn gidi ni wọ́n. Ìdí tí mo fi nílò wọn, òun ló máa mú mi sọ ti ọlọ́jọ́ bí kejì yìí, ìyẹn èèyàn mi, my personal person, èèyàn mi, personal person, èèyàn mi, èèyàn èèyàn mi ni. Tó yẹ pé àtúnwá lọ́ọ̀dì pọ̀ ní ti kíni nídìílé ìyá àyà ní ìlú ìyá àyà, bẹ́ẹ̀ ni àtúnlọ́ọ̀dì pọ̀. Èyí máa ń pè wọ́n ní Ọ̀dọ̀fin Òkè Ìmẹ̀sí bí ọba ibòmíràn. Àwọn náà ní Adéṣọlá Ebenezer Àlàbá. Ọjọ́ bí wọn ọ̀sẹ̀ yìí ni, oṣù yìí ni. Ìdí tí mo fi ní pé mo lọ́tọ̀ méjèèjì papọ̀ ò ní pé Àlàbá yìí, ọ̀gbẹ́ni Àlàbá yìí, wọ́n jẹ́ àwọn ẹgbẹ́ jẹ́ èèyàn kan tí wọ́n ní ìfẹ́ sí ìrànlọ́wọ́ láti ẹsẹ̀ kùkú. Ó ti yẹ yín, wọ́n jẹ́ èèyàn tó yẹ pé ó máa ń ṣe ìrànlọ́wọ́, wọ́n ní ìfẹ́ community, agbègbè, grassroots person ni wọ́n. Ìyẹn ni pé ẹsẹ̀ kùkú, wọ́n gbárùkù tí ohun gbogbo tí wọ́n bá ṣe ní ìlú ni àbí ní agbègbè àti ní ìpínlẹ̀, àfi tí ò bá ta sí wọn létí. Ìdí tí mo fi kí wọn kí ọjọ́ òbí òun ni àwọn nǹkan gidi, nǹkan takuntakun, ìrànlọ́wọ́ tí wọ́n ti ṣe fáwọn èèyàn tó jẹ́ pé má lè gbàgbé, tó jẹ́ pé ńgbà tí wọ́n ṣọjọ́ ìbí, ọ̀pọ̀lọpọ̀ wọn gan wọ́n fi wọ́n ṣe DP status wọn fún bóyá 24 hours ní, bóyá 2 weeks, bóyá àmì wọn. Ṣùgbọ́n àwọn èèyàn kan kí wọn, wọ́n sì kí wọn dáadáa nítorí iṣẹ́ takuntakun tí wọ́n ṣe. Ní mo fi gbọ́n méjèèjì papọ̀, Babátúndé Rájí Fáṣọlá, àwọn náà jẹ́ nǹkan tó jẹ́ pé wọ́n ṣe iṣẹ́ fún àwọn tó wà ní ẹsẹ̀ kùkú. Pàtó jẹ́ gómìnà nípínlẹ̀ Èkó, wọn ò gbójú sókè sí àwọn ọlọ́lá nìkan, wọ́n rìn dé ìsàlẹ̀ pátápátá láti rí i pé àwọn mú ọ̀pọ̀lọpọ̀ jáde nínú àbàtà. Bákan náà ni ọ̀gbẹ́ni Ebenezer Àlàbá yìí, àwọn náà jẹ́ èèyàn kan tó yẹ pé wọ́n nífẹ̀ẹ́ fún ìdàgbàsókè àwọn tó yẹ kù díẹ̀ káàtó.
Àti agbègbè, wọ́n máa ń fà wọ́n lọ́wọ́ sókè. Ìdí ilé tí mo ní pé mi ì ní ṣe aláìmá kí wọn kú ayẹyẹ ọjọ́ ìbí wọn èyí tí wọ́n ṣe ní àná òde òní. Àná wa lè di pé ní àná, ṣùgbọ́n ní oṣù yìí náà ní ọjọ́ ìbí wọn. Bàbá wa Adéṣọlá Ebenezer Alaba, a kí yín pé ẹ kú ayọ̀ ọjọ́ ìbí, ẹ gbógbógbó, ẹ fi erigi jóbi, ẹ fọwọ́ pawú. Pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè, ẹ ní kánjú jáde láyé. Ìrànlọ́wọ́ tẹ wá ti ń ṣe fún àwọn ọ̀dọ́ lóbìnrin lọ́kùnrin àti àwọn tó jẹ́ pé wọ́n ní ìfẹ́ láti gbọ́wọ́ láti tún darapọ̀ nínú ìdàgbàsókè ìlú tẹ́ ń ṣe, Ọlọ́run Elédùmarè a máa kún yín lọ́wọ́, kò ní rẹ̀ yín, kò dẹ̀ ní sú yín. Akẹ́yìn méjèèjì, bàbá wa Babátúndé Rájí Fáṣọlá, ìpè ẹkú ayọ̀ ọjọ́ ìbí. Bákan náà ni Ọ̀gbẹ́ni Adéṣọlá Ebenezer, ibi tó lọ́run ràn wọ́n lọ́wọ́ dé, Àlàbá, pẹ̀yìn náà kú ayọ̀ ọjọ́ ìbí. Àtúnrí lọ́dún tó ń bọ̀ nínú ìlera, nínú ọlá, nínú ọrọ̀, nínú ìgbéga wọn láti máa rí. Ẹ kú ayọ̀ ọjọ́ ìbí, happy birthday to you. Ìgbà ọdún ọdún kan ni. Ẹ ṣé púpọ̀. Tó ẹ tó yẹ kí n tún sọ, ó ní ṣe pẹ̀lú kíni ìjáde láyé ẹ bàbá wa. Wọ́n ní pé ọ̀jọ̀gbọ́n Láyé Ọ̀ṣọ́, wọ́n mọ̀ jáde láyé. Ṣàpẹ́ nígbà bíbí àti ìgbà kíkú, tá a bá bí ni tó bá yá náà, tá a bá dàgbà, tá a bá dògbò, àlọ́lé ògbó. Bàbá wa wọ́n jáde láyé ní ọjọ́ Sátidé kòpẹ́kòpẹ́ òní wọ́n jáde láyé. Ìròyìn ikú bàbá yìí ó mú ọ̀pọ̀lọpọ̀ àwa tí a jẹ́ oníròyìn. Ó ṣeéṣe kó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ tó ń gbóhùn sáfẹ́fẹ́ wọ́n lè máa ní ìbápàdé pẹ̀lú bàbá yìí, ṣùgbọ́n àwọn tí àjọ sọ̀rọ̀, tí àwọn tí ọ̀rọ̀ yìí tó yé, wọ́n jẹ́ ẹnìkan tó yẹ pé ọ̀jọ̀gbọ́n ni wọ́n nínú kíni, mass communication, professor ni wọ́n. Wọ́n sì wà pẹ̀lú ilé ẹ̀kọ́ ti LASU kó tó di pé wọ́n jáde láyé. Ìbápàdé mi pẹ̀lú bàbá yìí, Ọlọ́ọ̀bẹ Elédùmarè ló kọ́. Mo rí wọn gbẹ̀yìn ní ọdún tó kọjá níbi Sustainable Development Goal training tí United Nations tó ṣe fún àwọn oníròyìn. Ìgbà yẹn ni mo rí wọn gbẹ̀yìn. Tòótọ́ àjọ wà nínú gbàgede yàrá kan náà, ọ̀rọ̀ máa ń lọ lọ́tún lọ́sì pé kínní, ṣùgbọ́n gbà tí ikú bàbá yìí tó, ó dàbíi pé ṣèbí wọ́n lọ sẹ́ǹkùlé ńbẹ̀ yẹn, wọ́n ṣe ń padà bọ̀, ọ̀hún tí ì kú. Ó jẹ́ nǹkan kàyéfì sí ọ̀pọ̀lọpọ̀. Bàbá yìí ṣe takuntakun nípa béèyàn ṣe máa ṣe ètò orí afẹ́fẹ́, bóyá o jẹ́ producer ni, àbò fẹ́ máa kọ́ ni, àbò fẹ́ máa gbóhùn sáfẹ́fẹ́, ó fẹ́ wà lẹ́yìn kámẹ́rà ni. Ó ṣiṣẹ́ takuntakun láti rí i pé àwọn tí àwọn tó gba ọ̀dọ̀ wọn kọjá, wọ́n wà ní ojúkò ojúfò, wọ́n ń gbé ìròyìn ẹlẹ́jẹ̀, wọ́n sì ń ṣèwádìí ìròyìn kí wọ́n tó gbé jáde. Bàbá Professor Láyé Ọ̀ṣọ́, wọ́n ní ìjàmbá ọkọ̀. Ẹnu iṣẹ́ náà ni wọ́n ti ń bọ̀ tí wọ́n fi ní ìjàmbá ọkọ̀. Wọ́n ti wọ ìpínlẹ̀ Ògùn tán kí ọkọ̀ wọn tó jábọ́ sínú omi. Gẹ́gẹ́ bí ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́, ibẹ̀ ni ọlọ́jọ́ ti dé bá wọn. Wọ́n jáde láyé ní ọmọ ọdún 67, that's ọdún 67, 67 ni wọ́n jáde láyé. Nígbà tí ọ̀rọ̀ ìròyìn kú wọn tó tẹ̀ ọ̀pọ̀lọpọ̀ wá lọ́wọ́, ẹlòmíràn kan wọ́n pé, "Oh my God, ah, ah." Ó kàn yẹ ọ̀pọ̀lọpọ̀ kó yẹ ọ̀pọ̀lọpọ̀ tó lè sọ nǹkan ohun tó ọ̀pọ̀lọpọ̀ ń sọ lórí kíní gan, àfi bẹ́ẹ̀ sọ̀rọ̀ púpọ̀ lórí ẹ̀. Ṣùgbọ́n ah, ó jẹ́ nǹkan tí ó mọ̀ ọ̀pọ̀lọpọ̀ wá lómi. Kọ́lọ́ọ̀bẹ Elédùmarè kó bá wa dẹ́lẹ̀ rí fún bàbá wa Professor Láyé Ọ̀ṣọ́. Wájú tó kọjú sí kò ní bàjẹ́, ẹ̀yìn tó fi sílẹ̀ náà, Ọlọ́run á bá wa mójútó. Wọ́n fi ìyàwó àtọmọ sílẹ̀ láyé pẹ̀lú gbogbo àwa ọmọ tí wọ́n fi ẹnu bí, wọ́n fi wọ́n sílẹ̀ láyé. Ẹni tí wọ́n máa kú ádàgbà dògbò, Ọlọ́run á ṣe nírọ̀rùn pẹ̀lú aṣọ Ọlọ́run Elédùmarè, àní fọjọ́ ọlọ́jọ́ lọ. Iṣẹ́ bàbá yìí tó ṣe, ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ tí wọ́n ṣe nípa tìwé ni o, nípa ti ẹ̀kọ́ ni o. Wọ́n ṣiṣẹ́ pẹ̀lú Ọlábísí Ọ̀nàbànjọ University, wọ́n sì tún ṣe olùkọ́ ní Òjèrè, ìyẹn ní Polytechnic ti ìlú Abẹ́òkúta. Wọ́n wà pẹ̀lú LASU, Lagos State University ní tìtìkó. Iṣẹ́ gidi takuntakun ni wọ́n ṣe nípa ká kọ́yàn ànísàn, Nípa ìgbóhùnsáfẹ́fẹ́ àti ìròyìn. Wọ́n sì lọ káàkiri nípa tírénì. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mo jẹ́ ọ̀kan lára àwọn akẹ́kọ̀ọ́ tó gba ọ̀dọ̀ wọn kọjá, tó sì jẹ́ kí a mọ ọ̀kúnkúndùn ká sọ ìròyìn òtítọ́, ká má ṣe ní àmúlùmálà, ká wádìí ohun gbogbo dájú ká tó gbé sí orí afẹ́fẹ́ àbí ká tó kọ sílẹ̀ gẹ́gẹ́ bí ìròyìn. Bàbá, gbogbo àwọn ọmọ tẹ́ ẹ fi sílẹ̀ láyé pátápátá ló máa yàn, ló máa yanjú, àtàwọn tẹ́ ẹ ti ara bí, tẹ́ ẹ fara bí, àtàwọn tó jẹ́ pé ẹ fi ẹnu bí, torí bàbá lẹ jẹ́ sí gbogbo wa pátápátá. Àdúrà wa ní pé ibi tẹ́ ẹ kọjú sí kò ní bàjẹ́. Ọlọ́run Elédùmarè á bá wa bu erùpẹ̀ burúkú kúrò lójú yín. Ẹ̀yin tẹ́ ẹ sì fi sílẹ̀ náà, iṣẹ́ yín máa máa fọhùn, kò ní díbàjẹ́ láṣẹ Ọlọ́run Ọba Elédùmarè. Gbogbo àtà bá ti rántí wípé ah, Professor Lai Ọ̀ṣọ́, èèyàn ni wọ́n. Ó dá ẹ jẹ́ ká délé agbára, tá a bá padà dé ká ṣàlàyé ṣì ń tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀. Tó níbi tọ́rọ̀ dé báyìí o, òun la fẹ́ fi tó ilé tí ń pa tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ní ìlú Òṣogbo, ní ọjọ́ ọdún iléyá ní Yídì. Àwọn ẹlẹ́sìn, àwọn adarí ẹ̀sìn mùsùlùmí, wọ́n ti rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo àwọn olóṣèlú pé ẹjọ́ nítorí Ọlọ́run, ẹ dákun, Ọlọ́run la fi bẹ̀ yín, ẹ mọ́ sọ ibi gbàgede àdúrà Yídì ní àbí mọ́ṣáláṣí, ẹ mọ́ sọ dibi tí ẹ ti máa léwọ́ ẹ̀ṣẹ̀, tí ẹ máa léwọ́ wípé èmi jù ẹ́, ìwọ ojú ẹ, ẹ mọ́ sọ dà bẹ́ẹ̀ mọ́. Kí ni tó fa ilé ìròyìn jáde ní ọjọ́ iléyá pé ní Yídì o, wọ́n ti lọ kí Yídì, pé ìtakùrọ̀sọ ìtàhùn síra ẹni? Àwọn kan ní ìgbà tá àwọn ìròyìn kan tẹ̀ sọ pé wọ́n fẹ́ pa gómìnà ni, pé orí kò yọ lọ́wọ́ àwọn agbénipa àbí ajínipa àbí agbanipa, ọwọ́ orí kò yọ lọ́wọ́ wọn. Ṣùgbọ́n nígbà tí ìròyìn máa tàn jáde dáadáa, la rí pé ẹni tó kọ́ gbéròyìn ẹ̀fúùtù fẹ́ tẹ ẹlẹ́jẹ̀ tó kọ́kọ́ gbé pé orí gómìnà yọ lọ́wọ́ àwọn agbanipa, ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀. Ohun tó fà á gan ò ní pé wọ́n fẹ́ kírun, ẹni tó kọ́kọ́ débẹ̀ ẹgbẹ́ òṣèlú míì ní alátakò, òun ti jókòó náà bá dé náà bá níbi tó jókòó sí gómìnà ló yẹ kó wà ńbẹ̀, pé kó dìde. Ìyẹn ni wọ́n fi takò, wọ́n fi tàwọn síra wọn, ló wá di pé gbòrògbòrògbòrò ṣàṣẹlẹ̀, oníkálukú ẹ̀yìn ọ̀rẹ́yìn ṣá. Gómìnà bínú kúrò wájú Ọlọ́run, ó bínú kúrò ní mọ́ṣáláṣí ilé ìjọsìn ẹ̀, ó bínú kúrò ní yídì, ó bínú kúrò ní yídì. Látàrí kíni? Ibi tí ó yẹ kó jókòó sí, ẹlòmíì ti jókòó síbẹ̀. Tó yẹ kí gómìnà wa kó jókòó sí, ẹlòmíì ti jókòó síbẹ̀. Ìdílé eléyìí tó fìdí pé wọ́n wá di wọ́n sọ ibi ìgbàgede àdúrà fún ti ọdún iléyà náà bá sọ di kíni, ìtàn síra ẹni, wọ́n sọ di ti ọ̀rọ̀ òṣèlú. Ní báyìí gbogbo àwọn adarí ẹ̀sìn pátápátá wọ́n ti wá bẹ̀ wọ́n pé kán dákun torí Ọlọ́run, wọn tó bá fẹ́ fòṣèlú ṣe kán fi ṣe láàrin ara wọn, kán má gbèdé ibi ìjọsìn, ibi àdúrà, kán bọ̀wọ̀ fún Ọlọ́run, kán sì bọ̀wọ̀ fún gbogbo àwọn tí àwọn jẹ́ úlàmánì, àwọn sheik, pé kán bọ̀wọ̀ fún wọn, kán yé da òṣèlú pọ̀ mọ́ ẹ̀sìn. Ọ̀rọ̀ tí ń bọ̀rọ̀ bọ̀ díẹ̀díẹ̀ náà ni tọ́lá sọ lórílẹ̀‐èdè Nàìjíríà, gbogbo àlá máa ń sọ lórí ètò ipe ọ̀rọ̀ òṣèlú lórílẹ̀‐èdè Nàìjíríà, tó bá tó àkókò tí wọ́n nílò yín, táwọn bá fi tòṣèlú sí, táwọn bá fi ti ẹ̀sìn sí, wọ́n á fi ti ìlú sí. Omi yèmí ni, ọmọ ìyá mi ni, ọmọ ìlú mi ni, ẹlẹ́sìn mi ni, ẹ̀sìn kan náà là ń ṣe. Ẹ̀sìn méjì tó sì ń pariwo náà ni mùsùlùmí àti Kìrìsìtẹ́nì, àwọn náà ni. Ẹ bóyá máa gbìyànjú láti gbé sheik àbí imam tó mọ̀ nípa ọ̀rọ̀ ẹ̀sìn wá sí orí afẹ́fẹ́ ká wá ṣàlàyé lórí àwọn nǹkan kan, torí ńgbà táwa ń dàgbà mi láǹfààní àti sọ púpọ̀ lọ́rọ̀ nínú ẹ̀. Ńgbà táwa ń dàgbà títí di àkókò kí ọ̀rọ̀ yìí tó ṣẹlẹ̀, èmi sì nígbàgbọ́ pé ní mọ́ṣáláṣí, ibi tó ti ń kírun nìkan ló ti di pé gbogbo wọn bákan náà ni wọ́n ṣe wà, gbogbo wọn máa jókòó sílẹ̀ lẹ̀, oníkálukú máa jókòó. Tèmi fẹ́ béèrè òní pé ṣé wọ́n máa ń gba àyè lẹ̀ fún èèyàn tó bá fẹ́ wá kírun? Torí mo mọ̀ pé nílé ní ṣọ́ọ̀ṣì àwọn àga kan wà fún àwọn ẹ̀wọ̀n àwọn ńláńlá kan tó jẹ́ pé Ẹ bá ti mọ wàásù lọ, kí àáfàá ti máa wàásù lọ, àwọn ṣàtúngba báàgì ẹnìyẹn lọ jókòó sí, wọ́n á tẹ̀lé, wọ́n á tì lẹ́yìn tó máa fi lọ jókòó síwájú. Mo mọ̀ pé ó ń ṣẹlẹ̀ ní church, ṣùgbọ́n ti mọ́ṣáláṣí ni ìwà yé mi. Bóyá àwọn náà ti yí ìpinnu padà ni, tó mọ̀ pé àwọn òpó kan wà tó yẹ pé ní church, ààrẹ ilé ní máa jókòó síbí, ọba ló ń jókòó síbí, àwọn ẹ̀tọ́ bóyá àwọn ọ̀gágun ọ̀gágun tó yẹ pé wọ́n bóyá náà ń jókòó síbí, ibi náà díkìn jókòó sí, ibi náà pásítọ̀ ń jókòó sí, àwọn ọmọ ẹ̀yìn, àwọn ọmọ ẹ̀yìn lẹ́yìn Kristi yòókù àjókòó síbi tí àyè lẹ́yìn tó bá ti yọ àwọn àyè fáwọn kan. Ṣùgbọ́n mọ́ṣáláṣí mo máa ń cover tá a bá ń ṣe ọdún ìtúnu àwọn ẹni àbí tiléyà, mo máa ń jáde lọ láti lọ ká ìròyìn sílẹ̀ níbẹ̀. Èmi ò ríbi tó yẹ pé wọ́n yọ, wọ́n fi àyè kan lẹ̀, bóyá torí wọ́n wá jẹ́ gómìnà àbí torí wọ́n jẹ́ mínísítà, sẹ́nẹ́tọ̀ gbà kan rí, àbí sẹ́nẹ́tọ̀ ti sìn, àbí House of Rep member, bóyá yẹn náà fi pé ó yẹ ká fún wọn ní ààyè, bóyá wọ́n ti wá bẹ̀rẹ̀ sí í ṣe ní mọ́ṣáláṣí, èmi ò mọ̀. Ṣùgbọ́n ìgbà àkọ́kọ́ lélẹ̀ tá à ń gbọ́, àwọn ẹlẹ́sìn gbogbo wọn pátápátá náà sì ti sọ̀rọ̀ lórí ẹ̀, pàápàá jùlọ láti ìwọ̀ oòrùn bí pé kán má dábàárù ẹ̀ mọ́, kán bọ̀wọ̀ fún ilé Ọlọ́run. Ìyẹn ní títí yẹn o. Àwa náà ń sọ pé ó yẹ ká fi ọ̀wọ̀ fún ilé Ọlọ́run. A gbìyànjú láti gbé àwọn tí wọ́n mọ̀ nípa ìjókòó, bí wọ́n ṣe ń jókòó ní mọ́ṣáláṣí níbi tí wọ́n fi kírun. A gbìyànjú láti gbé wọn wá kí wọ́n bá wa ṣàlàyé lórí ẹ̀ fún irú àwa tá a mọ̀, bóyá wọ́n sì ti yí padà, báwọn náà ṣe kọ́ sílẹ̀ nínú Quran, báwọn náà ṣe ní kán máa jókòó, báwọn náà ṣe ní kán máa jọ́sìn. Irú àwa tá a mọ̀ àfẹ́mọ̀ sí ká ṣàlàyé la pètò. Ẹ̀yin tó wáyé sí pé ẹ̀ ń wo ètò yìí tẹ̀ mọ̀ nípa ẹ̀, ẹ lè fi àtẹ̀jíṣẹ́ tàbí kẹ́ ẹ ká ohùn ránṣẹ́. Tá a bá yẹ tèrè yàn gbé wá, à lè sọ lórí ètò fún ọ̀pọ̀lọpọ̀ tí ò mọ̀ bí wọ́n ṣe ń jókòó ní mọ́ṣáláṣí, àbújá kan ṣe jókòó tí wọ́n bá fẹ́ kírun. Ẹ lè fi ẹ lè gbójú òpó ìdọ́dọ̀ mi, 09057012081. Ká ṣàlàyé ni, èèyàn kì í gbọ́n ju nǹkan tí kò bá mọ̀. Gbogbo afẹ́ máa mọ̀ sí ni. Níjọ́ tí èèyàn bá ti dẹ́kun láti má kẹ́kọ̀ọ́ mọ́, ìjọ́ náà lẹ́nu bẹ̀rẹ̀ sí kíni, ó bẹ̀rẹ̀ sí ń dínkù, ló bẹ̀rẹ̀ sí ń kú. A fẹ́ gbìyànjú láti mọ̀ sí nípa ìjókòó ní ilé ìjọsìn táwọn mùsùlùmí bá fẹ́ kírun. Ìyẹn la ní pé kẹ́ lè fi ṣọwọ́ sí wa. A gbìyànjú láti gbé àwọn tán mọ̀ nípa bóyá ìmáàmù ni àbí sheikh, àwọn olùkọ́ni nínú Islam, a gbìyànjú láti gbé wọn wá sórí ètò títí ìgbà náà. Ẹ̀yin náà lè máa fi tọ̀dọ̀ yín ránṣẹ́ ká lè mọ ibi tí ọ̀rọ̀ dé dúró kó tó di pa máa gbéyàn wá. Tó ẹ má gbàgbé, ní bí ọjọ́ mélòó kan sẹ́yìn, inú ọ̀sẹ̀ yìí náà ni pé a tó ṣe ọdún iléyà ẹ̀, làwọn kan dí pàǹpá tán wọ́n kógi kó kúkú mọ̀, wọ́n ṣàlù ẹlẹ́ran kan pa ní ìpínlẹ̀ Sokoto. Wọ́n ní pé ó sọ̀rọ̀ àlùwàǹṣá, ọ̀rọ̀ tí ò tọ́ nípa òjíṣẹ́ Ọlọ́run Muhammadu, pé ó sọ̀rọ̀ Muhammed, pé ó sọ ohun tí ò tọ́ sí i. Ìdílé tán fi mú tán fi lù ú pa. Àwọn tọ́jọ́ ń tajà níbi tán ti ń pa ẹran yìí náà, wọ́n gbìyànjú láti dóòlà ẹ̀mí ẹ̀, ṣùgbọ́n ìmí ọ̀pọ̀lọpọ̀ wọn, àwọn tó gbìyànjú ẹ̀, wọ́n yìí wà ní ibo, wọ́n wà ní ilé ìwòsàn tó ń tọ́jú ẹlòmíì. Wọ́n ti fi ilẹ̀ bo arákùnrin láṣìírí. Nípínlẹ̀ Sokoto ó ti ń di gbọmọgbọmọ. Ti Deborah àti ìmọ̀bí tán fẹnu ẹ̀ sọlẹ̀ sí di bá a ṣe ń sọ yìí. Lẹ́yìn bí ọjọ́ bí oṣù mélòó kan sẹ́yìn, ọ̀rọ̀ náà tún rú jáde fín táyé ìkíní tán ní àwọn tí wọ́n pa Deborah, wọ́n ti yọ̀ǹda wọn, tí alukoro iléeṣẹ́ ọlọ́pàá Múyìwá tó sọ pé rárá, kò rí bẹ́ẹ̀, pé kí ọlọ́pàá, commissioner of police àbọ̀n tó wà nídìí ìjọ náà kan jáde kan sọ̀rọ̀ nípa ẹ̀. Wọ́n ti fún wa lésì lórí ẹ̀. Ìyẹn ẹ̀sìn yẹn lé ní ìkejì ẹ̀ ní tó tún dàbí ẹ̀ ní pé ẹni tí bàbá Deborah tí wọ́n ní kó kúrò ní kó máa bọ̀ ní Port Harcourt, ọ̀rọ̀ tún jáde lórí ẹ̀ náà. Ṣùgbọ́n ó ti jáde, ó ti wá sọ jáde sí pé nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn, ó dàbí pé àìgbọ́ra ẹni yé ni òun bàbá ẹ̀ ní sùúrù tó wọ́n kó ní kálukú ṣàmọ́ bó ṣe máa dájọ́. Ọlọ́run má jẹ́ aṣọ́re ṣe àsì ní sí òde já. Ká wá padà sórí ti arákùnrin yìí tí wọ́n ń pa ní fọnáfọnṣu, tí wọ́n dé pàǹpá lugi tán fi gi lù pa, ìyẹn Malam Usman Buda. Gómìnà ìpínlẹ̀ Sokoto Aliyu Ó sọ̀rọ̀, ó dàbí pé ọ̀rọ̀ tí bàbá yìí sọ, ó fẹ́ dàbí pé ó fẹ́ bá ọ̀pọ̀lọpọ̀ lára mu. Ẹni kí ló ṣe fún ìgbà àkọ́kọ́ ní tírú ẹ̀ ń ṣẹlẹ̀ tí gómìnà dẹ̀ lọ sàn án lórí ẹ̀ ní ìpínlẹ̀. Ó ní àfún ẹnikẹ́ni láwùjẹ láti ṣe kíni, láti dági lu èèyàn pa torí pé ó sọ̀rọ̀ tí ò tọ́ sí òjíṣẹ́ ńlá, ipe wọ́n fi ìdájọ́ sọ́wọ́ ara wọn ni. Òun gẹ́gẹ́ bí ẹnìkan, òun ò ní gbà, òun ò ní fàyè gbà, òun ò sì ní fọwọ́ ra ẹnikẹ́ni tó bá sọ̀rọ̀ tí ò tọ́ sí òjíṣẹ́ ńlá, ipe ẹni tó bá ṣerú ẹ̀, ó yẹ kí wọ́n mú wọ́n jẹ́ kí àwọn fìyà tó tọ́ jẹ ni. Kì í ṣe pé kán wá mú, kán wá múgi, kán má dà, kán lù pa, àbí kán ṣapa, àbí kán dáná sun. Ó lẹ́nikẹ́ni tó bá gbìyànjú rẹ̀, á jẹ́ pé kí ni òun gan ọ̀daràn ni. Kò yẹ kí wọ́n máa dá, kán máa fi ìdájọ́ sọ́wọ́ ara wọn, kán fi ìdájọ́ sí ọwọ́ ìjọba. Òun gẹ́gẹ́ bí ẹnìkan, ó ní ìpínlẹ̀ Sokoto kì í ṣe ibi tó yẹ kí ó ní ibi tẹ́sìn ti kalẹ̀ gangan ni, ẹ̀sìn mùsùlùmí tó ti kalẹ̀, tó ti fìdí walẹ̀, tó ti fìdí múlẹ̀, ipe kò sì yẹ kí ẹnikẹ́ni kó máa sọ̀rọ̀ tí ò tọ́, ọ̀rọ̀ tí ò yẹ kó sọ nípa òjíṣẹ́ ńlá, kó máa sọ níbẹ̀. Ṣùgbọ́n tá a bá wá rẹ́ni tó sọ bẹ́ẹ̀, kán fi ẹni náà sílẹ̀ fún ìjọba láti ṣèdájọ́ ẹ̀. Kì í ṣe pé kẹ́nikẹ́ni kó kó àdá, kó kógi, kó kó kùmọ̀, kó máa lu irú àwọn èèyàn bẹ́ẹ̀ pa. Gómìnà wa, ẹ ṣé, ẹ kú gbìyànjú, ṣùgbọ́n máa sọ lọ́rọ̀ lásán nìkan. Ẹ gbìyànjú láti ṣe kíni, láti ṣiṣẹ́ tọ nǹkan tẹ́ ẹ sọ yìí. Tó bá ṣeé ṣe, bóyá kan tiẹ̀ gbófin kan kalẹ̀, kí àwọn ilégbìmọ̀ aṣòfin kan ṣe òfin tó bá yẹ pé bó ṣe wà nínú Quran nìyẹn, wípé ẹnikẹ́ni tó bá ti sọ̀rọ̀ tàbùkù bó òjíṣẹ́ ńlá Ọlọ́run yìí, wípé ṣe ló yẹ kán mú kán lù pa. Bóyá ó wà nínú Quran bẹ́ẹ̀. Ẹ wá wo ìgbà tí Quran ti wáyé tán ti kọ́ ọ̀pọ̀lọpọ̀ àtàwà, kí ọ̀pọ̀lọpọ̀ gbogbo àtàwà láyé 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 lọ́wọ́lọ́wọ́ tàwà yìí, àsí mẹ́ngbà tí Ọlọ́run fi Quran tó fún òjíṣẹ́ ńlá ní Quran, kò sẹ́nì kankan nu wa tó wà ń bẹ̀. Ẹ jẹ́ kán lọ tún yẹ̀wò, kán á ṣe òfin nípa ẹ̀ nílé ìgbìmọ̀ aṣòfin wọn pé ẹni tó bá ṣerú nǹkan báyìí, nǹkan báyìí ni o. Ẹni tó bá sì tún gbọ́rú ẹ̀, tó bá na, tó bá di pọ́n kó gígé wọ́n lu ẹni náà pa, ìjìṣà báyìí ni. Kó má jẹ́ pé ńgbà tí gómìnà yẹn bá kúrò ńbẹ̀, gómìnà mi tó bá dé, òun dá tún ka ọbọ̀ tán ní kò kù sí nínú ìlànà òfin. Ẹ jẹ́ ká gbìyànjú. Gómìnà, Ọlọ́run ràn yín lọ́wọ́ tẹ́ ẹ tiẹ̀ sọ̀rọ̀, tẹ́ ẹ mọ́kànkìn, tẹ́ ẹ sọ̀rọ̀ jáde lórí ọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n ẹ wá tẹ̀síwájú, kàn lè gbìmọ̀ aṣòfin kan ṣe òfin tó máa rọ̀ mọ́. Kí wá ṣe nípínlẹ̀ Sokoto nìkan, gbogbo níbi gbogbo tó yẹ pé rúgbà ìṣẹ̀lẹ̀ báyìí máa ń wáyé, tẹ́ nǹkan bá ti sọ wá ní pé ó sọ̀rọ̀ tàbùkù bó òjíṣẹ́ ńlá, wọ́n bá mú kíni ìyà tó tọ́ sí òun ni pé kí wọ́n pa á. Gẹ́gẹ́ bí nǹkan tí àwọn nǹkan tá a dẹ̀ súnmọ́ nínú ẹ̀sìn mùsùlùmí tó sọ, wọ́n ní Muhammed, wọ́n ní òjíṣẹ́ ńlá, ibi tó ní ìfẹ́ dé, ibi tó ní ìfẹ́ dé, kò sẹ́ni tí ò ṣe fún. Ẹ tẹ̀ wá wò nǹkan tẹ̀ ń ṣe tó yẹ pé kí ni ẹ bá sọ pé nǹkan tẹ̀ ń ṣe, kí ni òun gan máa ṣe lórí ẹ̀ tó bá yẹ pé ó tiẹ̀ wá ń bẹ̀? Ṣé inú òjíṣẹ́ láì máa dùn sí wọ́n ṣe ń pa èèyàn nítorí pé wọ́n sọ̀rọ̀ tí ò yẹ kán sọ sí òun? Ẹni tó sá láti ìlú kan lọ síbòmíràn, kí ni dé tí kò ó ṣáà ní tó fi sá kúrò nílùú kan tó fi sá lọ sí Mẹ̀dínà? Ibì kan ló ń gbé kó tó sá lọ sí Mẹ̀dínà. Ṣé wọn ò fojú ẹ̀rí nǹkan ńgbà tán fojú òjíṣẹ́ ńlá tán fi mú ẹ̀, tán fi lákàlàkà níbi tó wà kó tó di pé lọ sí Mẹ̀dínà? Kí ní dé tí ò ní káwọn ọmọlẹ́yìn kó pa gbò wọn bẹ̀? Ẹ jẹ́ kí ọ̀rọ̀ yìí ká jẹ́ ká ṣàlàyé ẹ̀ fún àwọn èèyàn sí síwájú àti síwájú. Ó yẹ kó yẹ pé ẹ̀kọ́ téèyàn kọ́kọ́ kọ́ níbẹ̀rẹ̀ ó ti gbilẹ̀ lọ́kàn wọn, òun náà yìí ń tẹ̀lé. Ẹ̀ bá tún ṣí wọn lójú sí i kí wọ́n mọ̀ sí i nípa nǹkan tí òjíṣẹ́ lágan sọ nípa ẹni tí ó bá ṣe irú nǹkan bẹ́ẹ̀. Ọlọ́run bẹ́ẹ̀ Elédùmarè á ràn wá lọ́wọ́, á sì dúró tì wá lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó dà pé orílẹ̀‐èdè Nàìjíríà mo ti ń gbọ́ ní gbogbo ìgbà ipò lẹ́yìn kan sọ̀rọ̀ kan sí Muhammed òjíṣẹ́ ńlá, ipò sọ̀rọ̀ kan sí ohun tó kàn ní pé kí wọ́n dáná sun àbí kí wọ́n lù pa, kán wọ́ jáde, kán lù pa. Ó dà pé orílẹ̀-èdè Nàìjíríà ni mo ti ń gbọ́ tó wọ́pọ̀ sí. Kọ́nà ọ̀bẹ yín náà tó sì jẹ́ pé ẹnu yín báyìí nǹkan tó yẹ kẹ́ fi sọ, wọ́n ní ìdálù ìṣèlú. Ohun tó yà mí lẹ́nu pé málàmù lọkùnrin náà, mùsùlùmí lòun náà. Ọ̀rọ̀ wo ló wá sọ débi pé wọ́n fi ní pé ó sọ ohun tí ò tọ́, tó ń sì wọ́ jáde tí wọ́n lù pa? Ẹni tó ti kẹ́kọ̀ọ́ nípa ọ̀rọ̀ yìí láti ìbẹ̀rẹ̀ ni, tí ò ń ṣerú àwọn tó yẹ pé àmọ́ nǹkan kan mẹ́ta ṣe ń pè fún pé káwọn èèyàn wá ṣàlàyé fún wa síwájú àti síwájú sí àwọn nǹkan tí ò yé ọ̀pọ̀lọpọ̀. Kó má di pé ńgbà tá a bá dé Bóyá mo lọ ìrìn àjò lọ Sókótó ń sìn, ohun tí èmi ò rò pé ó yẹ kí n sọ, kí ló fi máa sọ̀rọ̀ tí ò ṣe kínní, àmọ́ nǹkan tọkùnrin ń sọ gangan. Torí ti Deborah, wọ́n tá gbọ́ pé kọ sórí kínní ni pé ẹ mọ́ sọ platform yìí di ọ̀rọ̀ ẹ̀sìn lóde nǹkan tán kí ọmọ ọlọ́mọ tán ló pa fún kóníkàlùkù kó mọ sọ ọ̀rọ̀ ẹnu tó fẹ́ sọ. Àní tẹnugbó bí ọwọ́, gẹ́gẹ́ bí àdúrà tẹ máa ń gbà fún àwa oníròyìn, àwa gbóhùnsáfẹ́fẹ́, ẹ bá ṣe ní tẹnugbó bí ọwọ́, àní sì sọ níbi tó yẹ kí a ti ṣàdúrà, àní ṣépè tó yẹ ká ti súre, àní sọ tí ò tọ́. Lórí ètò Ká Sálàyé, àní ká tàn mọ́lẹ̀ sáwọn abala kọ̀ọ̀kan tó ṣókùnkùn díẹ̀ ni. A gbìyànjú láti gbé àwọn onímọ̀ dáadáa nípa ọ̀rọ̀ ẹ̀sìn yìí wá sórí ètò láti wá ṣàlàyé fún wa. Ìkíní, ìjókòó nílé ìjọsìn náà bá fẹ́ kírun. Ìkejì, òní tí tó tún ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Sokoto. Kí ni àwọn ògbé ṣé wọ́n sọ̀rọ̀ àbùkù, wọn tàbùkù bá òjíṣẹ́ ńlá ẹ̀rí nígbà tó wà láyé? Kí ni ìgbésẹ̀ tó ṣe? Kí ni nǹkan tó ṣe? Ó yẹ ká tàn mọ́lẹ̀ sí. Irú ẹ̀kọ́ wo là ń kọ́ ọmọlẹ́kẹ́ wa? Ẹ jẹ́ ká lè lágbára tá a bá padà dé. Ká Sálàyé ó ṣì ń tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀. Olùgbé ìpínlẹ̀ Ondo ń pè fún àtúnṣe títì Ẹlẹ́gbàká Ìfọ́n láti dẹ́kun ìwà ọ̀daràn. Àwọn ará agbègbè yìí wọ́n ké gbàjarè sí gómìnà ìpínlẹ̀ Ondo, ìyẹn Akérédolú, wípé kó dákun, kó dábọ̀, kó gbìyànjú láti tún ojú ọ̀nà yìí èyí tó wà ní Ose Local Government ní ìpínlẹ̀ Ondo, kó gbìyànjú láti bá wọn tún ṣe. Àwọn ọ̀nà yìí ọ̀nà ti di bíi kòtò ọ̀run, títí ò dáa. Wọ́n sì ní pé àwọn ìka ènìyàn, àwọn ajínigbé, wọ́n wá ń fi ibẹ̀ ṣebi tó yẹ pé wọ́n fi ń lò láti máa dá àwọn èèyàn lọ́nà, láti máa jí àwọn èèyàn kó. Ọlọ́pọ̀lọpọ̀ ẹ̀mí ló ti tipasẹ̀ lè ló ti sọnù, nítorí ìgbà tí mọ́tò bá débẹ̀, tó bá ti ń kójànú ọkọ̀ tó ń pẹ́ ọ̀nà yìí, tó ń pẹ́ ọ̀nà rìn, bẹ́ẹ̀ náà máa yọ sí wúrẹ́, náà máa kó àwọn èèyàn tó wà nù mọ́tò àbí kí wọ́n já wọn lólè. Ẹni tó bá sì gbìyànjú pé òun fẹ́ gapá, òun fẹ́ lera, ó lè àti pàṣẹ ẹbẹ̀ kí wọ́n pa kán pa ẹni náà, àbí kí wọ́n dẹ́mi ẹni náà légbodò, àbí kán ṣá, àbí kó di ẹni tí wọ́n rù lọ sí ilé ìwòsàn. Ẹlòmíì gan ti di aláàbọ̀ ara. Wọ́n wá ń sọ yìí pé "Save a soul". Àwọn kan ni wọ́n pera wọn bẹ́ẹ̀ o, pé arákùnrin Rotimi Akeredolu, save a soul, gba ọkàn wa là ní agbègbè, torí ó ti di nǹkan tí àwọn èèyàn búburú wọ́n ti ń gùn lé, wọ́n ti ń lo àǹfààní náà láti máa kojú àwọn èèyàn, láti máa ṣe wọ́n lọ́ṣẹ́, láti máa jà wọ́n lólè. Tó yàtọ̀ sí yẹn o, ẹ jẹ́ ká lọ sí kínni. Ẹgbẹ́ kan ń pè fún ìfẹ̀hónúhàn jákèjádò tí agbófinró ò bá fi mú Àsárí Dòkúbọ̀. Ṣe rí kí ló ṣe ń pè ná ìkíní náà? Ṣe rí ìpè fún ìfẹ̀hónúhàn yìí, wọ́n ní pé oníjákèjádò jáléjáko, jákèjádò jáléjáko, gbogbo orílẹ̀-èdè, gbogbo ìpínlẹ̀ tó fi kan ìpínlẹ̀ olúùlú orílẹ̀-èdè Nàìjíríà yìí, Àbújá, wọ́n náà máa pè wọ́n pé kí wọ́n jókòó sílé, kí wọ́n ṣe ìfẹ̀hónúhàn. Àwọn wo ni eléyìí? Àwọn tó ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn kan tí wọ́n pera wọn ní Human Rights Writers Association of Nigeria, HURIWA, òun ni wọ́n sọ ọ̀rọ̀ yìí wípé àwọn máa pè ìfẹ̀hónúhàn oníjàléjáko káàkiri orílẹ̀-èdè Nàìjíríà tí ìjọba kò bá gbé ìgbésẹ̀ ní kíákíá láti mú. Ṣé àjìjàgbara la fẹ́ pé Dòkúbọ̀ ni? Àjàgbara nígbà kan ẹ̀wọ̀n pé wọ́n ń jà pé ẹ̀tọ́ àwọn ni àwọn kankan ní Niger Delta, agbègbè Niger Delta, wọ́n ń jà fún ìyẹn Mujahid Asari Dokubo. Ó àjìjàgbara náà la máa pè é, bí àjìjàgbara tó wá fẹ́ di, ó wá fẹ́ di ajá fún ẹ̀tọ́. Tẹ́ bá gbàgbé, kí ìbò tó wáyé, ó jẹ́ ẹ̀kan lára àwọn tó ní kò sí ni àti ẹ̀mí ẹgbẹ́ òṣèlú tó wà, ṣùgbọ́n ṣáṣe alátìlẹyìn fún ẹgbẹ́ òṣèlú kan.
Wípé ẹni náà máa dìbò fún, nítorí nígbà tí òun wà nínú, nígbà tí nǹkan le gádígádí fún òun, òun tóun rẹ́ nìkan kan, àwọn ẹ̀yà yìí náà dìde láti ran òun lọ́wọ́, láti dúró ti òun, láti gbà òun nímọ̀ràn, láti gbà òun níyànjú. Ìdílé tó pọ̀n tó máa dúró tì nìyẹn. Lẹ́yìn tí ó sì tún ti wá dìbò tán, ti ṣèbúra, àbí tán ti dìbò tán, tán gbé tiregbé tẹ́gbé tiregbè, tán ti kéde ẹni tó wọlé, tán ti ṣèbúra, òun náà wá lọ sí àpáta agbára. Ó dé nígbà tó máa jáde láti ìkan nínú yàrá àpáta agbára, ló bá bá àwọn oníròyìn sọ̀rọ̀. Lára nǹkan tó sọ ṣe pé bá nǹkan ṣe ń pè pé ẹ dákun, ẹ bá wa fi Mazi Nnamdi Kanu lẹ̀, ẹ fojú àánú wò ó nǹkan tó ṣe, torí ọjọ́ orí, torí àlàáfíà rẹ̀ kò mókun, kán bá yọ̀ǹdẹ̀, kán bá ṣe kínní. Òun bá ní wọn gbọ́dọ̀ fi ọ̀gbẹ́ni ilẹ̀ o. Ó ní kò tọ́ lẹ́ni tó yẹ kán filẹ̀. Ó sọ yẹn kan lára. Lẹ́yìn ìgbà tó sọ yẹn, la nǹkan míì tó tún sọ tó jẹ́ pé ńgbà táwọn ẹ̀gbọ́n ní ha bàbá ẹgbẹ́ tẹ̀ fọ́ bọ ẹnu díẹ̀, kí làwọn nǹkan náà tó sọ? Ó ní tí kì í bá ń ṣe pé òun ro ti Ọlọ́run ni, gbogbo ẹ̀yà àgbò pátápátá lòun bá pa tán bá tú òun sílẹ̀. Ó wá ń fi àwọn ìbọn AK-47. Nígbà àwa tẹ̀ kọ́kọ́ rò pé bóyá èyí táwọn kékeré ìléwọ́ táwọn kékeré ń rà ní store tán fi ń ṣeré ni. Àìgbà tó lè pé ìwádìí wá fi múlẹ̀ pé ìbọn AK-47 tòótọ́ ni lórílẹ̀‐èdè Nàìjíríà tó lọ́ba tó níjòyè. Ẹ jẹ́ ká sáré rán ara wa létí. Pásítọ̀ kan ilé ìjọsìn, ẹ mọ́ gbàgbé, tó gbé AK-47 lọ fi wàásù, tó fi ṣe teaching material. Ọ̀rọ̀ ẹ̀ wà ní ẹjọ́ báyìí, ọlọ́pàá mú. Èèyàn kan nípínlẹ̀ Èkó, Eze kan nípínlẹ̀ Èkó, tó lóun máa pe àwọn IPOB kan wá dí pẹ̀lú wọn ní Èkó, tó lóun fi ń ṣàwàdà ni. Ẹ mọ̀ ibi tọ́rọ̀ ẹ̀ dé báyìí, ṣínkún báyìí ò ní wọ́n mú. Ẹ̀yà ká fìyẹn lẹ̀, ká wá wò ní àkókò ìbò. Wọ́n fi àwọn fọ́nrán kan hàn tán ní ọ̀gá àwọn agbèrò torúkọ ẹ̀ ń jẹ́ aka MC Olúọmọ, wípé ẹni tí ò bá dìbò fún APC, wípé ó ṣáà ó dúnkokò máwọn náà. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ lọ pé yẹ kán ti mú un. Ṣèbí yóò gbébọn, ó sọ̀rọ̀ ni, ṣùgbọ́n eléyìí ó sọ̀rọ̀, ó tún gbébọn, ó fìbọn hàn wípé báyìí báyìí. Ó wá ń tún dúnkokò mọ́ àwọn ẹ̀yà kan ní pàtó wípé tí wọ́n bá tú òun lẹ̀, pé òun bá ti pa gbogbo wọn tán, pé òun bá pa wọ́n. Ó sọ yẹn, ó tún wá ṣàfikún ẹ̀ pé ẹ̀yin tẹ́ ń lọ lójú òpópónà Àbújá sí Kaduna, tí ò sẹ́ni tó dúnkokò mọ́ yín, tí ò sẹ́ni tó mú yín, tí ò sẹ́ni tó ṣe kinní kan, tí ò sẹ́ni tó ṣe gbá, kò sẹ́ni tó ṣàwo, ẹ máa dúpẹ́ lọ́wọ́ àwọn pé àwọn ọmọọṣẹ́ àwọn ló wà lójú ọ̀nà tí àwọn agbénipa, àwọn ajínigbé tán fi gbé wọn. Tẹ́ bá sì gbàgbé, ní ìlà oòrùn, ṣáájú ìbò àti nígbà ìbò, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ò mọ́wọ́, tí ò tààrò pé gẹ́gẹ́ bí torí táwọn ará táwọn kan ṣe ìdájọ́ fún wọn fúnra wọn látàrí pé wọ́n gba ẹ̀mí wọn. Ilé ìgbìmọ̀ aṣòfin wà ń bẹ̀, local government chairman wà nù wọn. Ẹ tún má gbàgbé senator láti ibẹ̀ tó ń lọ sílùú ẹ̀ tí àwọn èèyàn tán yọ tán dojú ìbọn kọ, tán kàn déédéé yọ dojú ìbọn kọ. Ẹ mú yọ ọlọ́pàá tó ó bá ìrìn àjò náà lọ tí wọ́n jáde láyé. Ọkọ̀ akọ́tàmì tóun ń lò ní ò jẹ́ kán rí òun pa. Wọn gbọ́kọ̀ akọ́tà gbé ọkọ̀ akọ́tàmì fún àwọn ọlọ́pàá tó ń ṣọ́ wọn, tó ń tẹ̀lé wọn. Àwọn ìjókòó sẹ́yìn gbàlàsàlàyé wà, àwọn wà ní ọkọ̀ akọ́ta, wọ́n fi ń gbé wọn lọ. Ẹ̀sìn tí wọ́n gbàgbé ní kò pẹ́ kò pẹ́ yìí, òun ni ti Rochas tó tún ṣẹlẹ̀, tó yẹ pé ọlọ́pàá tó tún ń ṣọ́ òun náà, lára ọlọ́pàá tó ń ṣọ́ jáde láyé, wọ́n yìnbọn pa wọ́n. Ó dáa, èyí táwọn eléyìí ń sọ yìí, ṣé orí fífọ́ bí tí wọ́n mọ̀ ọ̀gán ni pé ṣé orí fífọ́, orí bíbẹ́ lóògùn orí fífọ́? Àwọn ọlọ́pàá gbọ́ nǹkan tó sọ yìí, wọn ò gbégbèsè kankan.
Ṣé àwọn wúrì wa ń rò pé táwọn bá ní kí ìfẹ̀hónúhàn kó wọn káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, ṣé àwọn èèyàn máa dúró nílé? Ẹ wọ́n gbàgbé o, ọ̀pọ̀lọpọ̀ ló ń kérora bẹ́ẹ̀ lómi ò jáde nílé ńjọ́ kan, kò róúnjẹ òòjọ́ tó máa jẹ. Ẹ̀yin ọlọ́pàá, kílẹ̀ wá ń ṣe lórí ọ̀rọ̀ Àsárì àtàwọn kọ̀ọ̀kan bẹ̀ tó yẹ pé wọ́n ti hùwà pé kò sẹ́ni tó máa mú mi, àwa la wà nípò? Kí ni ìgbésẹ̀ tẹ́ ń gbé lórí ẹ̀? Ẹ dákun, ẹ bá wa, ẹ dá wa aráàlú lóhùn. Ó tẹ̀ dáńsì àti ní ọ̀rọ̀ ìbálògùn ọlọ́pàá mi ti wà ń bẹ̀. Tó àkókò bá tó, à sọ̀rọ̀ lórí àwọn nǹkan táwọn náà ń ṣe. Kí ni ìgbésẹ̀ tẹ́ ń gbé lórí àwọn ọ̀rọ̀ ààbò? Kò dìgbà tẹ́ ẹ bá gbé ìbọn tó dojú ìbọn kọ̀yàn nìkan, torí ẹni tó lọ fi ṣèwàásù gan òun jẹjọba ẹ̀. Ká máa sọ ẹni tó wá gbé e, ẹni tó fi ṣèwàásù kò sọ̀rọ̀ ibi o, ṣùgbọ́n ẹni tó wá gbé e tó tún sọ, tó tún halẹ̀, tó tún dúnkokò máwọn ẹ̀yà kan lóde Nàìjíríà, kí nìkan tẹ̀yìn náà ń ṣe lórí ẹ̀? Torí láti gbà tọ́rọ̀ ẹ̀ ti wáyé àti ìgbọ́pín láti lè ṣe ọlọ́pàá tó. Àwọn òrìwà tí wàá sọ báyìí o pé tẹ́ ẹ̀ bá ti ṣe, àwọn fún ìjọba ní 72 hours, 72 working days, 72 working days, 72 working hours, tó yẹ pé ìjọ ọṣẹ́ ni o, pé táwọn bá fi lè mú kán fọwọ́ ṣìnkún òfin mú, káwọn agbófinró mú, kó náà wà ní àhámọ́ àbá tì mọ́lé, kó lọ kó sọ tẹnu ẹ̀ wípé a máa kéde ìfẹ̀hónúhàn oníjàlè-jákò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ̀yin èèyàn, òun lẹ ti gbọ́ yìí o. Tẹ́yìn náà bá sì fara mọ́ pé kán ṣe ìfẹ̀hónúhàn oníjàlè-jákò, ẹ tẹ àtẹ̀jíṣẹ́ tàbí kẹ́ fohùn ránṣẹ́ sí 09057012081. Àǹfààní tí ẹ máa wà lẹ́ẹ̀kọ̀ọ̀kan fẹ̀yìn ara lé, a máa sọ nǹkan míì tá a fẹ́ sọ ní orí ètò ìyẹn tí ìròyìn ò bá, tí ìròyìn pàjáwìrì ò bá tún gbà ẹ̀, a máa sọ wípé kẹ́ ẹ gbìyànjú kí ní ìròyìn lórí ẹ̀, ẹ kọ orúkọ yín, ẹ sọ nǹkan tẹ́ ẹ sọ ń pẹ̀, ẹ wá àdúgbò tẹ́ ẹ ti tẹ àtẹ̀jíṣẹ́ ọ̀hún ránṣẹ́, bó sì jóhùn náà lè fi ránṣẹ́, ẹ fi ṣọwọ́. Bí àwọn ará Côte d'Ivoire ṣe ń ṣe, wọ́n á fi ohùn ránṣẹ́, wọ́n á forúkọ àtàdúgbò tí wọ́n wà, ìmíì gan á tún fi fọ́nrán ẹ̀, wọ́n á tún fi ránṣẹ́. Ẹ̀yin náà máa àtàwọn kọ̀ọ̀kan ní orílẹ̀-èdè Nàìjíríà kàn jẹ́ pé kámẹ́rà tán fi ń rìkọ́dì ẹ̀, tán fi ká sílẹ̀, kò ṣeé gbé sórí afẹ́fẹ́, kò hàn dáadáa, kó sì wọ́n di oníbàlàbàlà là ṣe kí ń lò. Ṣùgbọ́n ìta báwọn pọ̀ ọ̀rọ̀ wọn a lè sọ àsọ lórí ètò. Èyí tá a bá lè dárúkọ wọn nísàn à á sọ, tẹ́ni tó fi ọ̀rọ̀ náà ránṣẹ́ máa mọ̀ pé à nǹkan tó ń sọ òun náà sọ̀rọ̀ nípa ẹ̀ lórí ètò Ká Sálàyé. Tó ẹ̀yin ará ilé, nǹkan tẹ́ bá rí sọ lórí ọ̀rọ̀ ti HURIWA, ìgbésẹ̀ tán fẹ́ gbé lórí ìdúnkokò mọ́ni tí Asari Dokubo tí ó ṣe àti ìbọn tó fi hàn tó jẹ́ ìbójúlówó gidi tó fi hàn pé òun fẹ́ fi pa òun bá pa gbọ́ àwọn ẹ̀yà àgbò wọ́n ṣe bá bàbá àwọn ṣe pa wọ́n gbà náà lọ, òun ò bá ta gbogbo wọn lẹ́rú dànù. Ọ̀rọ̀ tó sọ pọ̀, àkànní ká mú ìṣókí ni. Kọ́lọ́run bẹ Elédùmarè kó ràn wá ṣe, kó gbà wá lọ́wọ́ gbogbo àwọn tó ní pé mo ti mọ̀ èèyàn, ohun tó bá wù mí ni máa ṣe. Ti gbàgbé pé èèyàn tó mọ̀ lè sùn kó má jí mọ́. Èèyàn tó mọ̀ ẹjọ́ jókòó tẹ́jọ́ ń sọ̀rọ̀ kó lóun fẹ́ wọlé gbọ̀nsẹ̀, kó sì jẹ́ pópó ẹ̀ náà gbé jáde lé gbọ̀nsẹ̀. Ọlọ́run bẹ Elédùmarè nìkan lèèyàn lè mọ̀ tó lè fini lọ́kàn balẹ̀, tó jẹ́ pé òun lò ní, òun lọ́la, òun lọ́la, òun lọ́la, tó tún máa jẹ́ ọ̀la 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 wa lọ títí láéláé, ọba tí kò ní pẹ̀kun. Oníkà gbọ́kàn wálé ẹ̀ka lágbára tá a bá padà dé, èyí tó tún kàn tá a tún fẹ́ mú lò, a máa sọ. Ẹ jẹ́ káwọn tó ní fún alẹ́ agbára. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Ẹ̀yin ará ilé, ominú máa ń kọ mí, àyà mi ń já. Nígbà tí àwa wà ní ọ̀dọ́ pínísín, àwọn òbí wa máa ń sọ kinní kan pé ayé ti wá dayé ọ̀làjú, ayé ti wá di kinní kan, àwọn ti wà nírọ̀lẹ́ ayé. Ẹ dákun ẹ̀yin ará ilé, àkókò wo la wà ń sìn? Ṣé alẹ́ ayé la wà ni àbí ìgbà wo? Nígbà tó ń pe àkókò tiwa ẹ̀ nírọ̀lẹ́, tó jẹ́ pé nǹkan tó ń ṣẹlẹ̀ láyé ìgbà náà kàyéfì ló jẹ́ fún wọn. Mo ti ń wò káyé pé ìyá mi wà láyé lóde òní, láyé lọ́wọ́lọ́wọ́ báyìí, bí n bá béèrè lọ́wọ́ ẹ̀ pé Kí náà ń ṣe ńgbà yẹn tán fi máa sọ fún wa pé ẹ ṣọ́ra o, ìrọ̀lẹ́ ayé àti wà ń rọ̀lẹ́ ayé o, ayé ti ṣe kinní kan o. Bóyá mi bá tẹ̀lé pé nìkan tán rí tán fi mú àwa mọ́ ibi tán fi ń bá wa sọ̀rọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀ nígbà náà. Fọ́nrán kan wà lórí ẹ̀rọ ayélujára, ọmọ bí ọmọ ọdún 18 àbí ọmọ ọdún 19 tóun àti ìyá ẹ̀ ń takùrọ̀sọ síra wọn. Kí ló ń sọ? Ìyá ẹ̀ lọ pe àwọn agbófin, àwọn tó ń kọ́ ọmọ lẹ́kọ̀ọ́, àwọn ọmọ aláìgbọràn lẹ́kọ̀ọ́, ó ní kán wá gbé lọ. Bàbá ẹ̀gbọ́n ti lọ fẹjọ́ ẹ̀sùn ní àgọ́ àwọn sójà, ní bárákì àwọn sójà, pé kí wọ́n wá mú sọ́dọ̀, kán bá mú sọ́dọ̀ fún bí ọdún kan, kán bá ń kọ́ lọ́gbọ́n pé kó lè yí padà. Ọmọbìnrin, kí lẹ́sẹ̀ tó ṣẹ̀? Wọ́n ní ìrùkúrun ẹ̀ pọ̀. Ó tún wá ń sọ pọ́nmọ́pọ́nmọ́pọ́nmọ́ wípé kí ni màmá ẹ̀ ní ọmọ ẹ̀ ó ló ń bá bàbá ọmọ ọdún 50, 50 years, ó ní ló ń bá káàkiri, wọ́n jọ ń gbéra wọn káàkiri. Wọ́n ta fẹ́ sọ̀rọ̀ lé lórí òní ìṣekúṣe tó wọ́pọ̀, ìwà ìṣekúṣe tó gbòde láyé òde òní. Ọmọ ńgbà tí wọ́n bá ọmọ yìí sọ̀rọ̀, ó bí ẹ̀ṣẹ̀ ń sọ̀rọ̀ ló fún yẹ̀rí sí padà. Àwọn tán wá ẹ̀gbọ́n kókó ń jágbe mọ́ wọn, ṣe kinní kan ń ta pápá ìwà pé kí ló kàn òun pẹ̀lú tòun. Nígbà tán máa gún, tán máa kì í mọ́lẹ̀ dáadáa, tọ́wọ́ máa tẹ̀ ẹ́, ìkan jáde, ó ní pé kó wò ó dáadáa, ṣóun bá ń pariwo nira lóun gbọ́ Yorùbá. Nígbà tó máa sọ, ọmọ ọdún mélòó ni ẹ́? Ó ní 19, 19, ó tún ní 18. Òun sọ pé ọdún 18, ó ní 19, àmì tó jẹ́ ló ń bá bàbá 50 years jáde. Nígbà tán béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀, ó lóun ti ṣẹ́yún mẹ́ta, òun ti yọ oyún mẹ́ta fún bàbá yìí. Ẹ̀sìn yẹn lé ní. Ìkan tó hàn gbàgede báyìí ni tó ń fò káàkiri, gbogbo yín náà lẹ ti gbọ́, lẹ ti mọ̀ ń pẹ̀. Ó jẹ́ nǹkan tó yẹ pé ó fẹ́ dàbí pé kí ló wá ń ṣẹlẹ̀ báyìí tí Bobrisky fi sọ pé tó fi ń fi àwọn obìnrin ṣe ẹlẹ́yà. Kí ni nǹkan tó dé? Nǹkan tó jáde ló ní pé Davido, Adeleke, cousin àbí nephew àbí cousin sí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, wípé òun lóyún, ó fún òun lóyún, ó fún òun lóyún. Arábìnrin wà l'Amẹ́ríkà. Nígbà mo wá ká gbogbo ìtàn ẹ̀ náà, ibi tó ti ń ṣiṣẹ́ pẹ̀lú gbogbo àkọsílẹ̀ yẹn pé n tó ń ṣe lọ́hùn, a mọ̀ pé àwọn agbègbè míì náà wọ́n ti ń ṣe láwọn agbègbè míì náà ní Èkó, ṣùgbọ́n àtàn ń ṣe ní Nàìjíríà, jẹ́ kí n pè Nàìjíríà, kí wọ́n á pè bóyá Èkó àtàwọn agbèlú kan tó ń rò pé àwọn lajú, irú ẹ̀ lè wà ní Port Harcourt náà, ó wà lẹ́kọ̀ọ́, ó lè wà ní Port Harcourt, ó lè wà bóyá ó lè wà ní Ìbàdàn, ṣùgbọ́n mi ò rò pé ó lè wà láwọn agbègbè kan. Ó lè wà ní Port Harcourt. Wọ́n mọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà wọn gbọ́dọ̀ gbìyànjú ẹ̀. Wọ́n bá ti gbìyànjú ẹ̀, wọ́n ní gbé síta, wọ́n máa múra wọn wọbẹ̀ ni. Iṣẹ́ tọmọbìnrin yìí ṣe ṣérù yẹn, èmi ò ní pé aníṣẹ́ níṣẹ́ ń jẹ́, ẹ mọ́ bínú, èmi ò ní pé iṣẹ́ tó ń ṣe pé kò mú owó wọlé, ṣùgbọ́n èyí tá à ń wò ń bẹ̀ ni pé fífọ ìdọ̀tí ara ẹni, ìwà ìṣekúṣe tó wá gbòde kan báyìí. Davido níyàwó lé, bó ti jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ baby mama ni àbí, ṣùgbọ́n nìkan tó jẹ́ pé wọ́n yàn láàyò ní gbogbo pátápátá, gbogbo yòókù kan bẹ̀lẹ̀ jà yàn ni. Tẹ bá ṣàkíyèsí, mo fẹ́ sọ̀rọ̀, mi ò ń fẹ́ láti máa sọ àwọn ọ̀rọ̀ yìí lórí ètò Ká Sálàyé, ṣùgbọ́n eléyìí ó bá ó ní tẹ́lẹ̀ ìbádé tó bá wá, ó dẹ̀ níbi tí mò ń lọ. Davido ti níyàwó, ti ńgbà tọ́rọ̀ lé pẹpẹpẹ, tọ́mọ ẹ jáde láyé, ọmọ kékeré ẹ tó ń gbé sókè, tó ń gbé tó gbogbo ọmọ yòókù tán bí kò kọbi ara sí wọn, tó ní kálukú bẹ̀rẹ̀ sí ń sọ tiẹ̀, kí á ló lọ ṣègbéyàwó pẹ̀lú ìyàwó ẹ̀ yìí. Ó wá ṣèyàwó pẹ̀lú ọmọbìnrin tó nìyẹn. Ẹ fẹ́ mọ ẹgbẹ́ náà lẹ mọ orúkọ ẹ, mọ yẹn mọ dárúkọ ẹ ti mọ orúkọ ẹ tẹ́lẹ̀ náà. Nígbà tó ti ṣèyàwó pẹ̀lú Chioma, ó ti tán, ó ṣèyàwó pẹ̀lú ẹ̀. Lẹ́yìn ọ̀rẹ́yìn látún gbọ́ tẹ́lẹ̀ ọmọbìnrin láti 2017 lòun àti ẹ̀ ti jọ ń ṣe kíni, láti jọ ń ṣe wọléwọ̀de. Yàtọ̀ sí yẹn, ń gbà tọ́rọ̀ jáde, nǹkan nírọ́ ni, nǹkan ní kinní kan ni, wọ́n fẹ́ bá gbẹ́gẹ́ yẹn, wọ́n fẹ́ bàwọ́ jẹ́ ni. Ó wá fi àwọn nǹkan kan tó jẹ́ pé tó ìsúnmọ́ tòsí sàn-sàn, tó yẹ pé tó sọ kò sí ní tó ṣe kinní bẹ̀, àtowó tó fi ránṣẹ́ sí, tí Davido fi ránṣẹ́ sọmọbìnrin, ó lè pé lówó tiẹ̀ náà lọ́wọ́ oníṣẹ́ tó ń ṣe, irú iṣẹ́ tó ń ṣe yẹn gan, Ọmọ onílé ọlọ́nà, ẹ dákun torí Ọlọ́run, Davido, ẹ̀yìn tó bá jẹ́ pé David àbí David tó bá ń bọ́ ba jórúkọ sọ́ni, kó wá fi gbogbo ilé kóbìnrin, kó wá fi bẹ́ẹ̀ máa ṣe bí ọ̀yẹ́ ọ̀bánu Bíbélì náà ni. Bó yẹ pé bí David ní Bíbélì gan tó wá ṣe tó wọ̀ gan báyìí, ó fẹ́ dà kó fẹ́ fara pẹ́ Solomon. Ó wá ṣe nìyẹn, ọ̀rọ̀ tí wá ń di tú atayanyan, ń gbà sọ́tún gbà sósì. Ó wá ní ẹ tí kíni tó bá tí ọmọ bá wáyé, àwọn á ṣe DNA test, àwọn á take full responsibility. Nǹkan méjì mo fẹ́ ká kọ́kọ́ dì mú, ẹ jẹ́ ká wò báyìí. Nítorí túmọ̀ sí pé ó ló nífẹ̀ẹ́ èèyàn kan, ṣùgbọ́n ó nàṣẹ̀ síta. Ó ń ṣẹlẹ̀ sóbìnrin míì náà. Ní tó túmọ̀ sí pé tòótọ́ nìkan tó ṣe, kì í ṣe pé kò ṣe. Káyé pé wọ́n tẹ̀ gbọ́ ọmọ wáyé, ọmọ tó wà ní tó ti délé ayé, àríyànjiyàn ti wà lórí ọ̀rọ̀ ayé ẹ̀. Ìyẹn ní abala ti ọmọ láàrin bàbá, láàrin ọkọ ìyàwó àti ẹni tó wà ń ta tó ń ṣe ìyàwó. Kí la fẹ́ pè wọ́n náà? Mistress ọ̀dà náà ìjọba ká mi ò fẹ́ pè wọ́n ní, mi ò fẹ́ fi Yorùbá pè ìyẹn wà bẹ́ẹ̀. Àríyànjiyàn tó wà lórí ọmọ. Ẹ jẹ́ ká wá sórí ti ọ̀rọ̀ ti ìyàwó ilé. Ìgbésẹ̀ oríṣiríṣi lọ́pọ̀lọpọ̀ máa ní pé kó gbé, ṣùgbọ́n ẹni tó bá mọ ohun tó ń ṣe ṣàpé ní ọ̀dọ̀ wa ń bí ọba lọ́kọ, kò sí nǹkan tán lè ṣe, kò sí nǹkan tán lè wù níwà. Wà ní yáyá forí mi mọ́ bí bó ṣe ò ṣe, ó yà sọ pé òun nífẹ̀ẹ́ mi, ó ṣe ò ṣe, ó ń tọ́jú mi, ohun tó bá wù kó máa ṣe ń ta. Other women làwọn, àwọn obìnrin yòókù làwọn, òun gangan ni ààyò. Ẹ a sì ti gbóríyìn fún ìyàwó Davido náà tó ní pé gbogbo yẹn fẹ́ ba ìtàn tó dára nípa ìfẹ́ àwọn, ẹ̀ ń gbìyànjú láti bàjẹ́ ni. Nítorí túmọ̀ sí pé ó fara ti ọkọ ẹ̀ ní nǹkan tó gẹ́gẹ́ bí nǹkan tó fi ṣọwọ́ o, tó sọ o, tí ròyìn gbé o, àwọn ọmọ tó ń ṣẹlẹ̀ nínú ilé o. Ṣódi méjì. Ẹ jẹ́ ká padà sórí ẹlẹ́ẹ̀kẹta tó yẹ pé máa kó méjèèjì pọ̀. Ìkíní, ṣé bẹ́ẹ̀ ni àwọn obìnrin ya múra tó fi jẹ́ pé gbogbo ọkùnrin kò tiẹ̀ sí ni tó nǹkan tó bá ti lè ṣe fún ẹ báyìí, o ṣàfẹ́ ṣe kó ṣàkọrùn bọ̀bẹ̀? Ṣé bẹ́ẹ̀ lóbìnrin ya múra tó wá di pé ẹ wá gbé ẹ mọ̀ pé èèyàn ti níyàwó sílé, torí ẹ̀yàn ọkùnrin náà rọ yín pọ̀ pẹ̀lẹ́ máa níyàwó ilé, nǹkan báyìí ló ṣe, ẹ ó ti parí nìyẹn, kò sí kankan láàrin ẹ̀yin àti ẹ̀mọ́, kò sí nǹkan tẹ̀ ní sọ lọ́rọ̀ tẹ́lẹ̀ máa fẹ̀ rí máa jẹ́ mi ìṣó ẹ̀ máa fi hàn bóyá ìyàwó ilé bínú ni o. Láǹgbẹ̀rẹ̀ pọ̀pọ̀lọpọ̀ ìyàwó tó ń pera wọn ìyàwó náà kì í ṣe ìyàwó sàn-án náà, tó bá ti bímọ fún ó ti di ìyàwó, tàbí tó bá ti ń jórúkọ ẹ̀ ó ti di ìyàwó náà ni. Kò sí tó wà tó yẹ pé ọ̀nà àná jọ ń jáde ká, kò sí tó papọ̀ ju pé ẹjọ́ ń jórúkọ lọ. Bóyá yẹn bínú lákòókò náà ló fi náà sẹ̀ síta, ó wá di kẹ́kínní nìyẹn. Nígbà tó máa fi padà dénú ilé, ìyẹn ti wá fọwọ́ ra lórí, lábá di pé confusion wà, láwá di kó máa parọ́ fún tibí, kó máa parọ́ fún sàn. Ṣé bẹ́ẹ̀ náà ni ìyá ọkùnrin jẹ́ ọ̀pọ̀lọpọ̀ dé débi pé wàá mọ̀ pé èèyàn níyàwó sílé, wàá lè sọ pé ẹni gangan ló fẹ́ bímọ fún, fẹ́ lóyún fún. Ẹ̀yin tẹ́ ń wò mí lè ní máa sọ̀rọ̀ sí mi o wípé akíní obìnrin pọ̀. Bíbélì sọ pé ní ọjọ́ kẹyìn, mi ò sọ, mi ì jiyàn ẹ̀, ṣùgbọ́n mo tún ṣáájú, mo ní pé ní ọ̀dọ̀ wa ń bí ọba lọkùnrin, wọ́n lè níyàwó méjì, wọ́n lè ní mẹ́ta, kò sẹ́ni tó ní kán má ní mẹ́rin, kò ní kán má ní márùn, ṣùgbọ́n ẹ sòótọ́ pẹ̀lú èyí tó wà ń tà àti tó wà nù ilé. Tí tó wà ń tà tó bá tẹ́ lọ́rùn láti fẹ́ láti dìyàwó nọ́mbà 10, kò sí tó burú nù ẹ̀ kódà. Ṣùgbọ́n ẹ jẹ́ kí tilé mọ̀ yìí pé ẹ fẹ́ fẹ́ yàwó mi. Tó o bá tilẹ̀ sọ fún tilé pé o fẹ́ fẹ́ yàwó mi, á jẹ́ pé kí náà ń pè yẹn náà, ọ̀lẹ ọkùnrin, ò kì í ṣe ojúlówó bí àṣà Yorùbá ṣe sọ àbí àṣà wa nílẹ̀ adúláwọ̀ bí bó ṣe sọ yìí pé ọkùnrin lè níyàwó méjì, lè ní mẹ́ta. Ibi tí mo mọ̀rọ̀ lọ gan nìyẹn. Tó bá máa fẹ́ yàwó mi, jẹ́ kí tilé mọ̀, jẹ́ kán mọ́ra wọn. Títílé bá lóun ò gbà, tó lè sọ fún ìyàwó tí wípé èmi ò gbẹ́ níyàwó, èmi ò gbà kọ́ mi fẹ́, mi gbà ìyàwó mi gbà kọ́kọ́ mi fẹ́, tètè bẹ́sẹ̀ sọ̀rọ̀ wá ọkọ tiẹ̀ síwájú. Ẹni kò ṣeé ṣe òde àná ọ̀rọ̀ ọjọ́ mi ni. Torí mi ò rí ibi tó wá di pé ká obìnrin ó wá di pé orí Davido gbogbo wọn ṣàforí sọ, gbogbo náà ṣàfẹ́ bímọ fún Davido, gbogbo wọn pátápátá àfẹ́ bímọ fún Davido, ẹ gbogbo wọn pátápátá. Bó bá ti ẹlòmíì tí ò kọnu sí gan, Wọ́n ní pé bẹ́lẹ̀ yóò jọkọ ẹni kó yá ti jálé ẹni, àlè tó wá jẹ́ náà, o ò lè rí pè, o ò lè rí bá sọ̀rọ̀. Ìgbà tó bá wù ú ló máa bẹ́ẹ̀. Tó bá pè gan, ó lè má gbé call ẹ̀, tàbí kó gbé call ẹ̀ kó máa jágbe mẹ́, tàbí kó máa bounce call ẹ̀, tàbí tó bá tiẹ̀ míì tiẹ̀ tó máa tún wà, á tún wà reasonable díẹ̀ nígbà míì. Mo busy, mo busy, máa pè ẹ́ padà. Ó lè máa pè ẹ́ padà fọjọ́ 3. Kí ló ń dúró ṣe ń bẹ̀? Torí ẹ̀kọ́ tí ò sí pé ó ti mọ̀ pé ó ti róko ní ó ti rí oko ní oko ikún kó tó gbin ẹ̀pà síbẹ̀. Ẹni tó sì pẹ́ pé kó wá gbé ẹ̀pà síbẹ̀, ó ti ń ṣe ségesège. Kí ló wá ń dúró ṣe ń bẹ̀? Ó máa dára kó o ra yẹra. Ọ̀rọ̀ kan sì ti sọ wá ní pé tí ọkùnrin bá ti ní, kò sí ọkùnrin tó ní change lápò tí ò ní ṣojú mẹ́rin. Ṣé ìwà ń gbàdúrà pé kí ọkọ ẹ̀ má lówó lọ́wọ́ ni? Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mo gbàdúrà o, kọ́kọ́ mi kó lówó, kó rí ṣe, kó lọ́lá. Bá fẹ́ yàwó mẹ́rin, èmi ò ní pé kí n má mọ̀, kó ṣáà ti jẹ́ kémi mọ̀ ni. Torí gbà tó máa dùn yànjú ní pé ìjọ tó yẹ àádógbò àdógbò àádógbò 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 wọ́n lẹ́yìn tó bá 100, 120, ẹ̀hẹ́, ó ti yé yín. Kó wá dìgbà yẹn, kó wá ní kéèyàn kan wá dé, kó wá ní ẹ ọmọ tó ń bí fún lélẹ̀, ọmọ ọmọ ẹ̀ ní ọmọ ọmọ kẹta lélẹ̀. Ah, ìyẹn ni ò ní dà o. Lójú ayé ẹ̀ka ti yànnà ní ẹ̀ka tí mo tó ń ṣẹlẹ̀. Ah, ọkọ mi ní ọmọ sí, ó ní ó bímọ sílẹ̀ Ìgbò, ó bí sílẹ̀ Haúsá, ó bí sí Bẹ̀nẹ̀. Àti mọ̀ra wa, ọ̀rọ̀ ti yéra wa. Ọmọ ní lọ́ máa fẹ́ra wọn lẹ́yìn. Nígbà tẹ́ bá ń fẹ́ wọn pamọ́ ló máa di pé káwọn ọmọ lọ́ máa fẹ́ra. Tí Davido àti ọmọbìnrin wọ́n ti sọ gbogbo ẹ̀ di iṣu àtàyàn tó yẹ pé ojú wa ń gbà mí tì fóbìnrin báyìí. Ojú ń gbà mí tì o, ojú ń gbà mí tì. Irú ọmọ tí mo lọ́wọ́ àti yẹ́jọ tó ń takùrọ̀ sílẹ̀ tó ń fẹ́ bàbá 50 yẹn, ṣé ìyàwó ilé ó lè rọmọ, ó lè rí ọmọ ẹ̀ kó máa fẹ́ bàbá tiẹ̀, àbí bàbá yẹn ó lè rí ọmọ tiẹ̀ kó máa fẹ́ irú ẹni tó jẹ́ ọmọ tó wà nírú ọjọ́ orí yẹn kó máa fẹ́ irú èèyàn bíi tiẹ̀? Ṣé inú ẹ̀ máa dùn sí? Àwọn kan wá ló lo nǹkan fún ni. Kí ló fẹ́ lò fún ju pé ń fún ní recharge card, àbó ń fún 1,000, ó ń fún 2,000, téèyàn fi yọyún mẹ́ta? Ọkùnrin tó yọyún mẹ́ta fún, kí ló rò pé fẹ́ ṣe fún ẹ? Ó rò pé fẹ́ kó bàbá yìí ò ní ẹ fẹ́. Tó bá ní ìfẹ́ ni, kò ní lóyún àkọ́kọ́ kó ní kó lọ yọ, ó ní kejì ó lọ yọ, ó ní kẹtọ lọ yọ, kò ní ìfẹ́. Àbúrò ni mo pa ìyẹn ara lẹ́yìn tẹ́ ń wò mí ṣé lọ́ọ́ mú pa? Ó tọ̀rọ̀ ni, kò ní ká má sọ̀hún. Kọ́nà ọba, àdúrà mi ni pé kọ́nà ọba kó fún gbogbo àwa abiyamọ lọ́mọ tọ́. Bí wọ́n ṣe tọ́ àwa yìí, ọ̀pọ̀lọpọ̀ rọ́mọ tiẹ̀ tọ́ bẹ́ẹ̀ mọ́. Wọ́n ṣe tọ́ ọ̀pọ̀lọpọ̀ wa, ọ̀pọ̀lọpọ̀ wa àárí ọmọ wa tọ́ bẹ́ẹ̀ mọ́. Nítorí kíni? Ayé ìgbàlódé, ayé ayélujára, bí akébíkí náà ṣe ń pè á, torí fóònù yìí náà, tẹkinọ́lọ́jì. A nílò jù báyìí lọ lórí ètò Ká Sálàyé lónìí. Díẹ̀ ó wà lọ́wọ́ òbí, díẹ̀ wà lọ́wọ́ ọmọ. Ṣùgbọ́n kinní kan, òwe Yorùbá pé ó ní pé ọmọ yìí má pa mí, ọmọ yìí má pa mí. Jẹ́ kan ló máa di pọ́ńdà rẹ̀ dà sọ̀hún, ọmọ yìí má pa rẹ̀. Ọ̀rọ̀ bẹ́ẹ̀ ò ní jáde lẹ́nu wa sáwọn ọmọ wa láṣẹ Elédùmarè. Àwọn ọmọ wa pátápátá, wọ́n máa yàn, wọ́n máa yanjú, wọ́n á dẹ̀ gbọ́rọ̀, wọ́n á gbọ́n tá à ń sọ. Ẹ̀yin ọkùnrin, ẹ̀yẹ́ gbègbè ayé pé ayé ọkùnrin la wà, tó bá wù wá la lè fobìnrin ṣe. Ọ̀pọ̀lọpọ̀ títí pasẹ̀ ẹ̀bẹ̀ ó ti sọ ògo nù. Ẹ̀yin obìnrin náà, ẹ̀yin ọ̀dọ́, ẹ̀yin ìtorí pé èmi náà fẹ́ lo fóònù, fẹ́ lo tó ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ti pasẹ̀ ẹ̀bẹ̀ ó ti sọ ọjọ́ ọ̀la nù. Kórófó lẹ́lòmíì bá káàkiri. Ọlọ́run á jẹ́ kí ọ̀rọ̀ tá a sọ lórí ètò Ká Sálàyé lónìí kárí tiwa dìmú bẹ̀, ká sì gbé ìgbésẹ̀ tó tọ́ àti tó yẹ. Tó títí ọjọ́ mìíràn tẹ́ máa bẹ́mi Adéjọkẹ́ pàdé lórí ètò Ká Sálàyé. Mo ní pé ire àti ayọ̀ la máa tún fi pàdé o nígbà mìíràn pẹ̀lú ọ̀yàyà ní àlàáfíà tó dáńpé. Ó dìgbà kan náà.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá. Ká Ṣàlàyé, ká ṣàlàyé, ká ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé, àlàyé ní bàbá ọ̀rọ̀.